Erékéré ọ̀kẹ́rẹ́ mi chẹ́chẹ́chẹ́ ìlà kò gbọ́n kankan ẹ̀kùsì méjì létí kan pàápàá mo lówó àwọn lọ́ba àgbà ọ̀gárá yẹn nàbí pèlè ìlara pápá bìlà ìsìkọ́sìkọ́ jìbà.
The man, your name, ó kọ tí wọ́n sọ yín gbà tí wọ́n bí yín.
Sọ́ọ̀nì mi nìyẹn, ṣé kí n sọ fún mi?
Ẹ sọ full name yín.
Àṣà ìjọmọ̀ jalè àwòjíjí ọmọ gbẹ̀kẹ́tà kọ̀ọ̀rọ̀ bá jí lóko wa èkìtì jẹ́ erékéré ọmọ lè jẹ́ bẹ́ẹ̀ gbọ́dún ló fowó fóònù rẹ̀ kò kẹtẹrékéré ọgbọ̀n oṣù ló fi rìkọ́dù mi kò kẹtì pásítọ̀ kèké kódà kó lówó oṣù méjì.
The man, the people, ilé ìdákọ̀ wọn, ó kọ́ wọn náà ni wọ́n ti dá fún wa lára wọn. Good day, ladies and gentlemen, Panel of Justice, God the better, my fellow people. My name is Sidika to the interfere. Me, I want to interfere the man tí wọ́n dàbí wèrè tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. The man, what's your name?
My name is Erékéré ọ̀kẹ́rẹ́ mi chẹ́chẹ́chẹ́ ìlà kò gbọ́n kankan ẹ̀kùsì méjì létí kan pàápàá mo lówó àwọn lọ́ba àgbà ọ̀gárá yẹn nàbí pèlè ìlara pápá bìlà ìsìkọ́sìkọ́ jìbà.
The man, your name, ó kọ tí wọ́n sọ yín gbà tí wọ́n bí yín.
Sọ́ọ̀nì mi nìyẹn, ṣé kí n sọ fún mi?
Ẹ sọ full name yín.
Àṣà ìjọmọ̀ jalè àwòjíjí ọmọ gbẹ̀kẹ́tà kọ̀ọ̀rọ̀ bá jí lóko wa èkìtì jẹ́ erékéré ọmọ lè jẹ́ bẹ́ẹ̀ gbọ́dún ló fowó fóònù rẹ̀ kò kẹtẹrékéré ọgbọ̀n oṣù ló fi rìkọ́dù mi kò kẹtì pásítọ̀ kèké kódà kó lówó oṣù méjì.
The man, the people, ilé ìdákọ̀ wọn, ó kọ́ wọn náà ni wọ́n ti dá fún wa lára wọn. The man, me, I want to add the six question. Wọ́n fẹ́ béèrè question mẹ́fà, ṣé ẹ ṣe tán?
Yes, I'm ready for you right now. You can answer this thing right now.
The man is English, sir. The man, ṣé ẹ lè rìn o torí ₦700?
Minus 200, 500 àgbà.
The man can naked, the man lè bọ́ra wọn sí o torí ₦500.
Five naira ni.
500 naira.
Mo rò pé ní $500,000.
Rárá o.
Ara o.
Ẹ lè rìn o.
I can't do that.
The man.
Ṣé kò sí wò mo wà sá?
Ẹ wọ sọ.
Okay.
The man, ṣé ẹ mọ yàgbẹ́?
Ara o, mi kì í yàgbẹ́. Ó ti tó bí 7 months ago tí mo ti yàgbẹ́ last.
Kí ló dé? Why?
Mi lo kí ni máa ń pè náà, Flagyl.
Ṣé tí wọ́n bá lo Flagyl lọ mọ́ yàgbẹ́ ni?
Tí n bá fẹ́ yàgbẹ́ fúnra mi lókun, kò ṣe pé ìgbẹ́mọ déédéé wù mí yà. Mo dá yàtọ̀ láàrin àwọn èèyàn, àwọn kan dá ọmọ ní mí. Tí n bá fẹ́ yàgbẹ́ bá nídìí Flagyl bí méje.
Kẹ́ ẹ tó yàgbẹ́.
Kí n tó yàgbẹ́.
The man no dey sit. The man, tí ẹ lè betray mọ́mí yín torí owó?
No, I can't do that right now. You understand? Because my mom is, you understand? And after my God, my mom, I come fans.
Sáré kà ní yín ni.
No, ó súnmọ́ bàràkà.
The man, tí ẹ gbà.
Who is the man gan? Ah, the man, beautiful. My name is Erekere. Do you want to? If you don't know my name, let me tell you again. If you don't know my name.
Ẹyin bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ̀rọ̀ tèmi nu, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi máa nù kọ́ níyìn ni.
Okay, mo ń gbọ́.
The man.
The woman.
Ṣé ẹ máa ń wọṣọ?
Ṣé ojú yín kan tó padé yẹn wọ́n wà fẹ́ tì yín?
Ṣé ẹ gbádùn?
Ẹ̀ ń wọ aṣọ lọ́rùn mi báyìí tí ń béèrè pé ṣé mo máa ń wọṣọ.
Ṣé aṣọ lẹ wọ̀ yá àbá kìsà?
Wàláhì tó dájú náà aṣọ mi ni.
Lélẹ́yìí tẹ wọ̀ yìí.
Ah, aṣọ ńlá kọ́lé yẹn ńlá.
Ṣé yàn ńlá ni yín ni? Ẹ mọ̀ fọ́ọ̀mù lórí prógámù mi o.
Bóyá kí n ṣí fìlà. Can you see me right now?
Ńgbà mo wá rí yín kọ́ta lẹ jẹ́ mo lẹ ti wá tẹ̀ ní rope lọ́hùn ta ní yín. Who am I? Who are you?
I'm very sorry. I'm very sorry.
Ṣé ẹ rẹ́dí question tó kù àbí mo béèrè?
Kí n tó kú òǹbí, you gonna know who I be right now. You gonna know what I do for living. You understand me right now?
The man, ṣé ẹ ní rògbòn?
Ojú yín yẹn ń dùn yín, I swear to God.
Ojú wo ní dùn yín?
Ojú nu tiyín ló fọ́ kò ṣe tìta. Irun gbọ̀n lélẹ̀ ṣáṣá.
Ok. The man, ṣé ẹ ti tọ̀ lé nígbà tẹ wà kékeré?
Why not? I'm still doing it till now.
Ẹ sì ń tọ̀ lé ní ìsìn.
Ẹ̀ nà tó bá wù mí nìkan mo lè máa tọ̀ létí. Mo lákàndé èèyàn ni mí, ìgbà tó bá wù mí mo lè ṣe. Mo lè tọ̀ lé jẹ́ ń tọ̀ sí ara Okay.
Ẹ ṣe máa tọ̀ sára. Ah, ṣé ṣe pé mo tún ti sọkọ̀ wọ̀ lónìí?
Inú rẹ̀ sọkọ̀.
The man.
The woman.
Ẹ mọ̀ pè mí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ wẹ̀?
Ṣé ẹ ṣe ń gbóòórùn mi bọ́dí odò mọ́ já sí yín lánàá? Ṣé mo jẹni tó máa ń wẹ̀ ni?
Ẹ ìwẹ̀ rárá.
Lọ́ọ̀wà ẹ̀kan ló sùn, àbúrò ọmọ wẹ̀ kan.
Ọ̀rọ̀ mi àti yàn bára mu. Ẹ wò yín lè bí question mọ́.
Ẹ béèrè question.
Ẹ mọ̀ lọ sẹ́.
Ẹ béèrè question.
A ní ẹ mọ̀ lọ.
Kí ni mo lọ?
Ẹ mọ̀ lọ. The man, ẹ mọ̀ lọ yín béèrè question mọ́.
I can't live here without 40,000 questions.
40,000 questions.
Yes.
Ta ni ó béèrè tó ṣe ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ta fi ìsọ fún pé sí question mo fẹ́ béèrè ni. Ìsọ fún pé question mẹ́fà ni. Níjọ́ wo dáwọn béèrè 40 question?
Baby, calm down, baby. Baby.
Ta baby ni? Who babies? Ta babies?
Calm down, baby. You don't understand what I'm saying. So if I live here without the 40,000 questions, 40,000 things gonna live, and you're gonna regret this for 40,000 times.
Ta ni ọ̀wá nǹkan tì? Hello. Ẹ ah, mo dáràn. Ah, mo dáràn. Fóònù tí mo fi ṣe táfì wọ́n mọ̀ ti gbé táfì àlọ́.
Bọ̀dá ẹ̀ kí ló bàtà mi jà ẹ̀sìn ẹ̀sìn ó gbà wẹ́ mo dá ẹran sí èsì ṣe ẹ wò ó èsì interview mọ́ látòní lọ́ba dédé kéde bọ́dà.